Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ajé, ọjọ́ 22 oṣù kejìlá ọdún 2025. Àkòrí: Òfin Olúwa. Ìwé orin, Orin 2, 4, 2, rọ̀ mọ́ Bíbélì. Ẹ̀kọ́ àkọ́sórí. Òfin Olúwa pé, ó ń yí ọkàn padà. Ẹ̀rí Olúwa dánilójú, ó ń sọ òpè di ọlọ́gbọ́n. Ìwé orin Dáfídì, orí 19, ẹsẹ̀ 7. Bíbélì kíkà. Ìwé orin Dáfídì orí 119, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 24. Ìbùkún ni fún àwọn ẹni tí ó pé lé ọ̀nà náà, tí ń rìn nínú òfin Olúwa. Ìbùkún ni fún àwọn tí ń pa ẹ̀rí rẹ̀ mọ́, tí sì ń wá a kiri tinútinú gbogbo. Wọn kò dẹ́ṣẹ̀ pẹ̀lú, wọ́n ń rìn ní ọ̀nà rẹ̀. Ìwọ ti pàṣẹ fún wa láti pa ẹ̀kọ́ rẹ mọ́ gidigidi. Ọ̀nà mi ìbá jẹ́ là sílẹ̀ láti máa pa ìlànà rẹ mọ́. Nígbà náà ni ojú kì yóò tì mí, nígbà tí èmi bá ń júbà àṣẹ rẹ gbogbo. Èmi ó máa fi àyà dúró ṣinṣin yìn ọ́. Nígbà tí èmi bá ti kọ́ ìdájọ́ òdodo rẹ, èmi ó pa ìlànà rẹ mọ́. Má ṣe kọ̀ mí sílẹ̀ pátápátá. Nípa èwo ni ọ̀dọ́mọkùnrin yóò fi mú ọ̀nà rẹ̀ mọ́? Nípa ìkíyèsí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Tinútinú mi gbogbo lèmi ó fi ṣe àfẹ́rí rẹ. Má ṣe jẹ́ kí èmi ṣìnà kúrò nínú àṣẹ rẹ. Ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi, kí èmi kí ó má bàa ṣẹ̀ sí ọ. Olùbùkún ni ìwọ, Olúwa, kọ́ mi ní ìlànà rẹ. Ẹnu mi li èmi fi ń sọ gbogbo ìdájọ́ ẹnu rẹ. Èmi ti ń yọ̀ ní ọ̀nà ẹ̀rí rẹ bíi lórí onírúurú ọrọ̀. Èmi ó máa ṣe àṣàrò nínú ẹ̀kọ́ rẹ, èmi ó sì máa júbà ọ̀nà rẹ. Èmi ó máa ṣe inú dídùn nínú ìlànà rẹ, èmi kì yóò gbàgbé ọ̀rọ̀ rẹ. Fi ọ̀pọ̀lọpọ̀ bá ìránṣẹ́ rẹ ṣe, kí èmi kí ó lè wà láàyè, kí èmi kí ó lè máa pa ọ̀rọ̀ rẹ mọ́. Là mí ní ojú, kí èmi kí ó lè máa wo ohun ìyanu wọn nì láti inú òfin rẹ. Àlejò li èmi ní ayé, má ṣe pa àṣẹ rẹ mọ́ fún mi. Àyà mi bù nítorí ìfojúsọ́nà sí ìdájọ́ rẹ ní ìgbà gbogbo. Ìwọ ti bá àwọn agbéraga wí tí a ti fi gégùn, tí ó sì ṣìnà kúrò nípa àṣẹ rẹ. Mú ẹ̀gàn àti àbùkù kúrò lára mi, nítorí tí èmi ti pa ẹ̀rí rẹ mọ́. Àwọn ọmọ aládé jókòó pẹ̀lú, wọ́n ń sọ̀rọ̀ mi, ṣùgbọ́n ìránṣẹ́ rẹ ń ṣe àṣàrò nínú ìlànà rẹ. Ẹ̀rí rẹ pẹ̀lú ni dídùn inú mi àti ìgbìmọ̀ mi. Ẹ̀kọ́. Ọ̀rọ̀ òfin túmọ̀ sí àkójọpọ̀ ìlànà àti àṣẹ tí ó ní agbára tí a gbé kalẹ̀ láti ọ̀dọ̀ aláṣẹ tí ó ga jù láti darí àti láti tọ́ ìgbésí ayé àwọn tí ó tẹ̀lé, pẹ̀lú àbáyọrí fún àìgbọràn sí bí a ti rí nínú ìwé Deuteronomy orí 4 ẹsẹ̀ 2. Ọ̀kan nínú ìbùkún pàtàkì tí ṣíṣe àfẹ́rí òfin Ọlọ́run ni pé ó mú ọgbọ́n ọ̀run wá fún ìwà ayé, gẹ́gẹ́ bí òǹkọ̀wé orin Dáfídì ti sọ nínú ìwé orin Dáfídì orí 119 ẹsẹ̀ 98 dé ẹsẹ̀ 100. Nígbà tí a bá ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀nà wa máa ń tan ìmọ́lẹ̀, ó sì máa ń dá wa lọ́wọ́ kúrò nínú àṣìṣe kí a lè rìn nínú òdodo, a sì di ìmọ́lẹ̀ fún àwọn tó wá yí wa ká. Ìwé orin Dáfídì orí 119 ẹsẹ̀ 195 àti ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 16. Ó yẹ kí a mọ̀ pé ìmọ́lẹ̀ àti ìtọ́ni tí ọ̀rọ̀ Ọlọ́run fún wa ń farahàn ní ṣísẹ̀ntẹ̀lé bí a ti ń lo àkókò nínú rẹ̀. Ìwé mímọ́ kì í di ohun àtijọ́ rárá, ó máa ń jẹ́ tuntun, ó sì máa ń fúnni ní agbára lójoojúmọ́. Ìwé wòlíì Àìsáyà sọ ní orí 40 ẹsẹ̀ 8, ìwé orin Dáfídì orí 119 ẹsẹ̀ 193. Òmùgọ̀ ń rí ọgbọ́n àti àwọn tó lérò kékeré ń gba agbára tuntun nípa ìbápàdé pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ní gbogbo ayé rẹ̀, Dáfídì fi ìfaramọ́ tí kò yípadà hàn sí òfin Olúwa. Ó ń fẹ́ ìbáṣepọ̀ ìgbàdégbà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ó sì ń yọ̀ nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru. Ẹ̀yin olùfẹ́, ẹ jẹ́ kí a tún máa fi ara wa lé lónìí láti máa yọ̀ nínú òfin Ọlọ́run kí ó lè darí wa, fún wa ní agbára, kí ó sì yí ayé wa padà. Ìwé Joshua orí 1 ẹsẹ̀ 8 àti ìwé orin Dáfídì orí 149 ẹsẹ̀ 11. Ẹ̀kọ́ àmúrelé. Òfin Olúwa ni àtùpà sí ipa ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Àdúrà. Ní orúkọ Jésù, mo gba oore ọ̀fẹ́ tuntun láti máa jókòó lójoojúmọ́ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.